Ṣé dandan ni ká máa dojú ìjà kọra wa lójoojúmọ́? Tá a bá wá fẹ́ kálàáfíà ó jọba nínú ìran Yorùbá, àfi ká mọ̀ yàtọ̀ tí ń bẹ láàrin nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ká wá dì í mú ṣinṣin. Àṣà ń bẹ lọ́tọ̀, ọ̀làjú wà lọ́tọ̀, ẹ̀sìn wa dá dúró. Kí ni ìwúlò mẹ́tẹ̀ẹ̀ta? Ọ̀nà wo ni wọ́n ń gbà kọlura wọn? Àṣà ni tí ń júwe irúfẹ́ ẹ̀yà tí èèyàn jẹ́, tí èsì àdàpọ̀ mọ́ra wọn ń bẹ. Àṣà ní sọ bá a ṣe kí ni nínú ìwọṣọ, ìbọ̀wọ̀fágbà tó lọ bẹ́ẹ̀, bá a ṣe mọ ti ìtumọ̀ tí wọ́n fi ń pe ìpọ̀nrí ẹni. Àṣà ní mú wa rántí. Ẹ̀sìn ní ọ̀nà kan gbòógì tí torí pé Yorùbá ní ọ̀nà tí wọ́n ń gbà ṣe ẹ̀sìn tí wọ́n fi ń ké sọ́lọ́hun wọn, níbi ká kúra ẹni jọ, ká fi pe ìṣẹ̀dá ẹni, bá a ṣe gbáyé gbádùn, Yorùbá ni. Ṣùgbọ́n ẹ̀sìn ni ntọ́kàndé tọ́jọ́ bí ewé sìnkínrìnmídìn lójú ẹ̀yà Yorùbá, níbi pé tèmi tí mò ń ṣe yìí lọ́nà, tiẹ̀ tó ń ṣe lọ́nà. Ẹ̀sìn ni ohun tí ọjẹ́ àtọ̀húnrìn wá, ọ̀làjú wa lọkọ̀ tọ́wọ̀ dáàrin wa. Ṣùgbọ́n kí ni ìwúlò mẹ́tẹ̀ẹ̀ta? Àṣà ń bẹ pẹ̀lú òfin. Àṣà tá a fi túlé tó lé jọ, àṣà tá a fi tó ọjà, àṣà tá a fi dá ìlú tí mú lùúró, àṣà àti ìṣe ìní mú ìgbáyé gbádùn wa wá. Àwọn kan wá pín yẹ́lẹyẹ̀lẹ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó mú àṣà ti mú gẹ́gẹ́ bí ẹ̀sìn, ẹni tó jẹ́ pé kìkìdá kó lo àṣà ní ìṣe ọ̀tọ̀. Àwa nífẹ̀ẹ́ ẹ̀sìn. Tá a bá wá wa gbọ́n mi ẹ̀sìn àtọ̀húnrìn wá, ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí wọ́n pè lẹ́sìn onígbàgbọ́, àǹfààní tí ìran Yorùbá kọ́kọ́ jẹ́ ń bẹ̀ ni pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló kọ́ wa ní bá àti ṣe mọ̀ọ́kọ mọ̀ọ́kà. Ṣe mọ̀ pé ọ̀jọ́ra wọn. Ẹ̀sìn mùsùlùmí mú ìbáṣepọ̀ láàrin àti àwa àti Lárúbáwá wá. Ṣe mọ̀ pé ó ní àṣà àti ìṣe Lárúbáwá lọ́tọ̀? Bó ti wá lọ́nu. Ṣe ìwárí tí wọ́n ń pè lọ́làjú? Ọ̀làjú lohun tó mú un tuntun wá tá à ń fi ń wò pé ìwúlò èyí nìyí. Bí wọ́n ti ṣẹ̀sìn lánàá, ó wá yàtọ̀ sí bí wọ́n ti ṣe ẹ̀sìn lónìí. Ṣùgbọ́n àṣà dá dúró látìgbà ìwáṣẹ̀. Kí ló wá dé o tí oníkó wá òfin lè ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tó fi wá jẹ́ wípé ọ̀làjú wá ń bí ìdẹ́jà nígbà tí wọ́n ò lè bá wọn ṣe tiwọn, tí wọ́n bá ń ṣe tiwọn, àwọn ni wọ́n mọ̀ wúlò tí wọ́n fi ń ṣe é, tí èsì ìṣèwọ́ lọ́ọ́ dájọ́ ọwá ń lọ dẹ́jà. Bóyá ló tiẹ̀ mọ̀ pé ìyẹn ogún ọdún àmọ́ jóni lọ́wọ́ èyí tí wọ́n dá sáyé rẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lè sọ pé kéèyàn lọ tọ́ wèrè, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn mọ̀ ní bá ní dọ́dọ̀ wèrè. Bẹ́ẹ̀ ẹni wèrè bá bùjẹ, ọmọ lè ṣeé ṣe kó jẹ́ páìsàn tí ọmọ mọ́ ọ̀rán dọjọ́ ọkú rẹ̀ ni. Bọ́ bá tiẹ̀ tún lọ ọmọ bẹ́ẹ̀ tí ó bá jẹ́ pé ọ̀daràn ẹlẹ́dàá ọmọdọ́mọ rẹ̀. Ọba tó ní wá kò í sọba tó ṣe é gbìjà. Tọrẹ́ mi tó gbèrú o kúkú mọ ibi tó ti ń mí, ọ̀rọ̀ tó ń sọ ọ mọ ibi tó ti ń sọ. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe ìran Yorùbá ká ní ṣọ̀kan. Ṣé bí adé ìyàtọ̀ tí ń bẹ ń bẹ pẹ̀lú fìlà tí mo dé yìí, ẹrù ìlú ni wọ́n ń padé. Eyín lọ́ba òfin gbọ́dọ̀ lòdì sẹ́nì kankan. Ká wá pa àáfàá kan wá jáde pé tọ́ba náà sì ń wòran, kọ́ba ó pàṣẹ kí wọ́n kú òǹlùkọ́. Ẹnìkan ò ní lọ fẹ́nìkan. Ọ̀nà tó ń gbà tó fi ń ṣàdúrà tiẹ̀ sólédùmarè, tó bá ti fi ń dáàbò bò lù rẹ, ẹnìkan ò ní kó o ṣe ṣe. N tó yí àwọn náà sí ni wọ́n ń ṣeun. Kí ló wá dé nígbà wọn ó pè ọ̀ràn tí ó kọ tí wọ́n sọ ọ́ ni? Wá sí láṣẹ dẹ́yìn eégún bí ọ̀bá lábùkù, bí ọ̀bá níjàmbá nú. Kí ló wá dọ́dọ̀ wọn? Ẹ má jà domi àlàáfíà ran Yorùbá rú. Dandan ni kí gbogbo wa ó ní ṣọ̀kan. Bọ́ ọba bú babó ń baba, àná ò ní wòran. Kódà bí bàbá tiẹ̀ bá wà ń jòkó, tí bàbá tiẹ̀ sì bú òsì ńlé, bí bàbá ẹ bá wà ń jòkó, ojú bàbá rẹ náà ń èbú bàbá rẹ. Sọ wá já ẹ aṣọ ọ̀nà tí forí ìyá ẹ̀ gbé pè. Ìran Yorùbá, Yorùbá ní àṣà àti ṣe wọn.
Àìsunkún ẹlẹ́kún débi ìwáyé mi ti rí yìí. Bọ́ ọ bá gbẹ̀sìn fi mọ́ ń dèédé bí o ti gbà á. Ṣé bí wọ́n fi yé wa pé gbogbo ẹ̀sìn tá a bá gbà ká má fi kọ̀yìn síra wa. Èyí náà lágbàlagbà ó dì tí wọ́n fi gba gbogbo ogún òbí wa, àwọn àjogúnbá wa lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ bó ọba ṣe fóònù, kí ni Wásílà ọba fi rìkọ́ọ̀dù? Ǹjẹ́ àwọn àjogúnbá tiwa ò sínú fóònù téèbó tí wọ́n ń ṣe fún wa? Bẹ́ẹ̀ bá wá róyìnbó nílé àjèjì, yálà bí bá ń ṣe bí babaláwo àbí bí bá ń ṣe bí ọdẹ, owó gègé lẹ́ẹ̀mọ́ lọ́ọ́ fi wò ó. Bẹ́ẹ̀ ogún òbí wa ni. Bóyá lẹ mọ̀ pa ìṣọ̀kan wa yìí ló ṣílẹ̀kùn fólè tá a fi ń gbógun ajínigbé agbénipa nígbà tí wọ́n ti mọ̀ pa àárín wa ò tó. Ọmọ ìyá méjì tí ń rìn dé àbòsí, kò sí tí wọ́n ó mú bọ́ o, àbùkù ni gbọ́ àgbọ̀rònú ni.